Hallelujah. Ẹ̀kọ́ Bíbélì tí a fẹ́ gbé yẹ̀wò lónìí, òun náà ni mo pe àkórí rẹ̀ ní Ẹ̀mí Mímọ́ Agbára Kìrìsìtẹ́nì. Ẹ jẹ́ á sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká tún sọ. Kó tó di pé a wọnú ẹ̀kọ́ yìí, ẹ jẹ́ á kọ orin yìí. Gbólóhùn orin yẹn wípé Ẹ̀mí Mímọ́ Ọlọ́run máa bọ̀ wá sórí mi, sórí mi, bó o ti ṣe ní ọjọ́ Pentikọ́sì, máa bọ̀ wá sórí mi. Ẹ̀mí Mímọ́ Ọlọ́run máa bọ̀ wá sórí mi, sórí mi, bó ti ṣe ní ọjọ́ Pentecost, máa bọ̀ wá ó sórí mi. Ẹ̀mí Mímọ́ Ọlọ́run máa bọ̀ wá sórí mi, sórí mi, sórí mi, sórí mi, bó ti ṣe ní ọjọ́ Pentecost, bó ti ṣe ní ọjọ́ Pentecost, máa bọ̀ wá, máa bọ̀ wá ó sórí mi. Ẹ̀mí Mímọ́, Ẹ̀mí Mímọ́ Ọlọ́run máa bọ̀ wá sórí mi, sórí mi, sórí mi, bó ti ṣe ní ọjọ́ Pentecost, máa bọ̀ wá ó sórí mi. Ẹ̀mí Mímọ́, iṣẹ́ tó ń ṣe, bó ti ní agbára tó, ìwúlò rẹ̀ nínú ayé àwa Kìrìsìtẹ́nì. Ohun tí ó ṣẹlẹ̀ nínú ìwé Iṣẹ́ àwọn Àpòstélì orí 2, ibi tí Ẹ̀mí Mímọ́ tó ti ṣíji bo àwọn àpòstélì, tí ó pín ara rẹ̀, tí ó bà lé wọn. Kìí ṣe ohun tí ó ṣe àjòjì, ṣùgbọ́n ó tún jẹ́ ohun tí ó ṣe àjòjì. Ó ní iṣẹ́, ó ní ọ̀nà tí gbà ṣiṣẹ́ ní májẹ̀mú láéláé, ṣùgbọ́n ọ̀nà tó tún gbà láti bà lé àwọn àpòstélì, ó tún jẹ́ ọ̀nà mẹ́ẹ̀rírí, ó jẹ́ ọ̀nà ọ̀tọ̀. Ṣùgbọ́n a ní tí ì ṣe àgbéyẹ̀wò bó ti ṣẹlẹ̀ gan ní ọjọ́ Pentikọ́sì sí àwọn ọmọ ẹ̀yìn, ṣùgbọ́n a ṣe àgbéyẹ̀wò iṣẹ́ rẹ̀ gangan, iṣẹ́ rẹ̀ tó ń ṣe ní májẹ̀mú láéláé, iṣẹ́ Ẹ̀mí Mímọ́ ní májẹ̀mú láéláé, àwọn ọ̀nà tó gbà ṣiṣẹ́ ní májẹ̀mú láéláé, òun ni a ó ṣe àgbéyẹ̀wò nínú àkòrí èyí tí a bẹ̀rẹ̀ lónìí tí a pè ní Ẹ̀mí Mímọ́ Agbára Kìrìsìtẹ́nì. Hallelujah. Nínú àkọsílẹ̀ mi níbí, mo wí pé iṣẹ́ Ẹ̀mí Mímọ́ kò bẹ̀rẹ̀ ní májẹ̀mú tuntun nìkan, ó ti ń bá iṣẹ́ rẹ̀ bọ̀ láti májẹ̀mú láéláé. Nínú ìwé Genesis, nígbà tí Ọlọ́run dá ènìyàn, tí Ọlọ́run dá Ádámù, ibi tí Ọlọ́run ti mọ Ádámù, tẹ́ bá rí ẹ lè bá mi kà á, níbi tí Ọlọ́run ti dá ènìyàn ní àwòrán rẹ̀. So Ọlọ́run mọ yerùpẹ̀ ilẹ̀, ọmọ ó fi amọ̀, ó fi mọ ènìyàn. Ṣùgbọ́n ó kù nǹkan tí èèyàn ò ní, tí í ṣe èémí, ohun tí ó lè fi ohun tí Ọlọ́run mọ tó lè fi hàn gẹ́gẹ́ bí ènìyàn. Ìgbà tí Ọlọ́run wá parí gbogbo iṣẹ́ lára ohun tí ó mọ̀ yìí, Tí Olúwa rí pé ó kù ohun kan nínú tí ó mọ, kí ló kù? Èémí, èémí. Ohun tí Olúwa ṣe ni wípé Olúwa wá mí èémí ìyè rẹ̀ sí ènìyàn. Lẹ́yìn ìgbà tí Olúwa ṣe èyí, Bíbélì wípé ènìyàn ṣe kí ni? Ènìyàn di alààyè ọkàn. Ẹ já wo bí Ọlọ́run ṣe ṣiṣẹ́ yẹ nínú ìwé Genesis, Genesis chapter
Ọlọ́run sì wí pé.
Hallelujah. Ìwé Genesis orí 2 ẹsẹ̀ 7. Yes ma.
Olúwa Ọlọ́run sì fi erùpẹ̀ ilẹ̀ mọ ènìyàn.
Olúwa Ọlọ́run fi erùpẹ̀ ilẹ̀ mọ́ ènìyàn.
Ó sì mí ẹ̀mí ìyè sí
Lẹ́yìn èyí, Olúwa mí èémí ìyè sínú ènìyàn. Ènìyàn di alààyè ọkàn. Ó tó. Praise the Lord. Ṣe rí èémí tí Ọlọ́run mí sí inú ayé èèyàn yìí? Kì í ṣe èémí eléyìí tí iṣẹ́ ẹ̀mí mímọ́ ń ṣe ní àkókò tá a wà yìí. Èémí tí mú kéèyàn wà ní. Ṣùgbọ́n lábẹ́ èémí tí mú kéèyàn wà, èèyàn ti gba gbogbo tó nílò ní àkókò náà. Ó ti gba gbogbo tó nílò. So ẹ mọ̀ pé ìṣe ẹ̀mí mímọ́ ní àkókò májẹ̀mú tuntun yìí náà ni wípé ká lè bá rí Olúwa. So nínú àgọ́ ara erùpẹ̀ yìí, lẹ́yìn ìgbà tí èèyàn ti sídì, sídì ni pé tí èèyàn ti họ́bó, tó ti gbé àgbèrè, tó ti kọjá àyè rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ti gba ẹ̀mí rẹ̀ kúrò lára èèyàn. Ṣùgbọ́n èèyàn sì tún ní ẹ̀mí èémí, èémí tí ń fúnni ní ìgbé ayé tá a fi lọ síwájú, ẹsẹ̀ mà téèyàn fi wà láàyè. Ṣùgbọ́n nígbà tí èémí àkọ́kọ́ ìkọ́kọ́ wọlé, Ọlọ́run ti mí sí wa. Gbogbo ohun tá a fẹ́, gbogbo tó yẹ kéèyàn ò ní tí ó fi máa bá Ọlọ́run pàdé lèèyàn ti ní. Ẹ rí pé lẹ́yìn dídá ènìyàn, Bíbélì wípé Ọlọ́run á tún mọ̀ dìgbà sọ̀kalẹ̀, yóò wá bẹ Adam àti Éfà, yóò wá bẹ̀ wọ́n wò. So èèyàn tí Ọlọ́run dá ní àtètèkọ́ṣe, ó ní àǹfààní láti máa ní ìtàkùrọ̀sọ pẹ̀lú Ọlọ́run, torí wípé ẹ̀mí Ọlọ́run yìí èèyàn ti jogún rẹ̀ láti pàṣẹ èémí. Ẹjọ́ só ń yé wa? Àìsọ ó ti bí Ọlọ́run ṣe mí èémí ti yẹyẹ, bẹ́ẹ̀ náà ni èèyàn ti gba ẹ̀mí tá a fi lè bá Ọlọ́run pàdé títí di ìgbà tí Ọlọ́run rí àṣìṣe nínú ayé ènìyàn. Ẹ̀mí yẹn náà rèé ló dàbí ògo fún wọn tí wọn ò fi mọ̀ pé ìhòhò ni àwọn wà. So ẹ̀mí yẹn sì jìbò wọn, wọn ò mọ̀, wọn ò rí ara wọn ní ìhòhò. Ṣùgbọ́n nígbà tí ẹ̀ṣẹ̀ dé, ògo Olúwa tí í ṣe ẹ̀mí Olúwa ó sí lára ènìyàn. So àtìgbà yẹn ló ti di wípé èèyàn ti pàdánù ẹ̀mí Ọlọ́run. Ibẹ̀ láti wá kẹ́fín wípé síbẹ̀ bí èèyàn ṣe pàdánù ẹ̀mí Ọlọ́run ìtó, tí Ọlọ́run bá fẹ́ ṣiṣẹ́ ní májẹ̀mú láéláé nínú ayé ẹni tí Ọlọ́run bá ti fẹ́ ṣiṣẹ́, ẹ̀mí yóò ṣe kíni? Yóò sọ̀kalẹ̀ wá. Láìsí ìsọ̀kalẹ̀ ẹ̀mí un tí í ṣe ẹ̀mí Ọlọ́run tí a pè ní ẹ̀mí mímọ́ yìí lórí ẹni tí Ọlọ́run fẹ́ lò, kò lè ṣeé ṣe. Hallelujah. Mo wá wípé ẹ̀mí mímọ́ kì í dúró pẹ́ nínú ayé ènìyàn ní májẹ̀mú láéláé bí a ti rí ìfarahàn rẹ̀ nínú ayé àwa onígbàgbọ́ ní májẹ̀mú tuntun. Bó bá ti parí iṣẹ́, á lọ. So a ní àkókò àwa tí a wà ní májẹ̀mú tuntun, a ní ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́ eléyìí tí ẹ̀mí Ọlọ́run tó mú wá. So mo wí pé ẹ̀mí mímọ́ kì í dúró pẹ́ ní ayé ènìyàn ní májẹ̀mú láéláé bí a ti rí nínú ìgbé ayé àwa onígbàgbọ́ ní májẹ̀mú tuntun. Mo wá wí pé ní májẹ̀mú láéláé, ẹ̀mí mímọ́ kì í gbé inú gbogbo ènìyàn. Inú gbogbo ènìyàn kọ́, kì í ṣe gbogbo àwọn ará májẹ̀mú láéláé ló ní ẹ̀mí Ọlọ́run. Sáàsì gbàgbé wípé àwọn orílẹ̀-èdè Ísírẹ́lì ní orílẹ̀-èdè tí Ọlọ́run yàn fún. Síbẹ̀ bí Ọlọ́run bá fẹ́ ṣiṣẹ́, kì í ṣe inú gbogbo wọn. Màá wá fún wa ní àwọn àpẹẹrẹ kan. Ẹ̀mí mímọ́ máa ń wà Lórí ènìyàn fún iṣẹ́ kan pàtó tí Olúwa bá fẹ́ ṣe ni o. Ó sì lè kúrò lẹ́yìn ìgbà tí iṣẹ́ náà tó bá parí. A wá wo àpẹẹrẹ ìgbé ayé ọba Sọ́ọ̀lù. Ẹ̀mí mímọ́ bà lé Sọ́ọ̀lù, ìyẹn ní májẹ̀mú láíláí. Tí a bá wọnú ìwé Sámúẹ́lì kìíní, tàbá ní bá mi ka o, Sámúẹ́lì kìíní orí 10 ẹsẹ̀ 10, 1 Samuel 10:10, 1 Samuel 10:10. Yes ma.
Nígbà tí wọ́n sì dé ibẹ̀, sí òkè kíyèsí, ẹgbẹ́ àwọn wòlíì pàdé.
Nígbà tí wọ́n dé ibẹ̀ sí òkè náà, kíyèsí, Ẹgbẹ́ àwọn wòlíì pàdé ọba Sọ́ọ̀lù.
Ẹ̀mí Ọlọ́run sì bà lé.
Ẹ̀mí Ọlọ́run bà lé.
Ó sì sọ tẹ́lẹ̀ láàrin
Sọ́ọ̀lù wá sọ tẹ́lẹ̀ láàrin àwọn wòlíì. Hallelujah. So ní àkókò náà, ìgbàgbọ́ àwọn èèyàn ni wípé àwọn tó ní ẹ̀mí yìí, tí ẹ̀mí ìta lè rí lára wọn, ó ní àwọn wòlíì. Ṣùgbọ́n ó jẹ́ ohun tó ṣẹni ní kàyéfì nígbà tí a rí Sọ́ọ̀lù gbáyé kìí tí ì di ọba, ṣùgbọ́n àmì pé a ti yan Sọ́ọ̀lù tó ní a rí ìfarahàn rẹ̀ tí ẹ̀mí mímọ́ ṣe. Ẹ jẹ́ á wá wo ẹsẹ̀ 11. Ó sì ṣe
Nígbà tí gbogbo àwọn tí ó mọ̀ rí
nígbà tí gbogbo àwọn tí ó mọ Sọ́ọ̀lù rí wípé ó ń sọ tẹ́lẹ̀ láàrin àwọn wòlíì,
ènìyàn sì wí fún ara wọn pé,
àwọn ènìyàn sọ fún ara wọn wípé,
kí ni èyí tí ó dé sí ọmọ
kí ni èyí tí ó dé sí ọmọ Kíṣì?
Sọ́ọ̀lù pàápàá wà nínú
Ah, ṣé Sọ́ọ̀lù wà nínú àwọn wòlíì níbí? So àwọn náà mọ̀ ní májẹ̀mú láéláé wípé ẹ̀mí yẹ ó lójú àwọn tí ní, ó lójú àwọn tí Olúwa fi fún. Wọ́n mọ̀ wípé kìí ṣe gbogbo èèyàn ló ní. Àwọn tí Olúwa bá fẹ́ lò ní àkókò májẹ̀mú láéláé ni Olúwa fún ní ẹ̀mí yìí. Bí wọ́n bá sì ti gbà á, àwọn ènìyàn dàbí agbẹnusọ láàrin Ọlọ́run àti ènìyàn. Àwọn wòlíì Olúwa, àwọn èyí ni à ń yọ̀ǹda ẹ̀mí fún ní àkókò náà. Ṣùgbọ́n ní ìsìn, a bá rí wípé ẹ̀mí mímọ́ ọba lè Sọ́ọ̀lù, ẹnu wá ya gbogbo àwọn tí wọ́n ti dàgbà. Ah, ipò wa ni Sọ́ọ̀lù náà wá di tó di wòlíì. Hallelujah o. So ẹ̀mí mímọ́, lẹ́yìn ìgbà tí ẹ̀mí mímọ́ bà lé, tá a bá lọ ka gbogbo ìwé Sámúẹ́lì kìíní láti ìbẹ̀rẹ̀ ayé Sọ́ọ̀lù, ìgbà tó fi jí ọba títí ìgbà tí Sọ́ọ̀lù fi kú, àtúrí pé Sọ́ọ̀lù tún padà sọ tẹ́lẹ̀ mọ́. Hallelujah o. Ìgbà kan ṣoṣo náà ni. Ìyẹn ni wípé ẹ̀mí yẹn bà lé. Lẹ́yìn ìgbà tí ẹ̀mí yẹn ti parí tó fẹ́ lo Sọ́ọ̀lù fún, ẹ̀mí yẹn ṣe kí ni? Ó fi ilẹ̀. Ẹ̀ẹ̀kan náà ló sọ tẹ́lẹ̀. Àtòrínù gbé ayé Sọ́ọ̀lù mọ̀ pé ó sọ àsọtẹ́lẹ̀. Ẹ wọnú ọ̀pọ̀ ìjọ tí wọ́n gbàgbọ́ nú àsọtẹ́lẹ̀ lónìí. Ẹ̀wọ̀n báyìí ni Olúwa wí. Bí wọ́n ṣe sọ bí Olúwa ti wí ní ọjọ́ Sunday tàbí ọjọ́ àdúrà, ó tún lè di bí ọ̀sẹ̀ 2 sí 3. Wọ́n ti pé báyìí ni Olúwa wí nínú àwọn tí ó bá jẹ́ wípé Olúwa rán tòótọ́. Hallelujah. Nínú àwọn tó bá jẹ́ pé kíni? Ẹ̀hẹ́. Nínú àwọn tó bá jẹ́ pé Olúwa rán tòótọ́, Mósè ti ẹ̀ sọ nínú òfin rẹ̀. Mósè wípé ẹnikẹ́ni tó bẹ́ẹ̀ sọ tẹ́lẹ̀ lọ́nà èké, tẹ́ ẹ bá gbámú, pípa ni. Pípa ni. Ẹnikẹ́ni tó bẹ́ẹ̀ sọ tẹ́lẹ̀ lórúkọ Olúwa tọ́lọ́run ọba rán. So ní àkókò ìran tí a wà yìí, àwọn èèyàn fìdí ẹ̀ múlẹ̀ wípé Olúwa pọ̀ ọ̀bà fún mi ní ẹ̀mí mímọ́ kí n sọ tẹ́lẹ̀, máa sì sọ tẹ́lẹ̀ fúnra mi, máa sì forúkọ rẹ jẹ́. Hallelujah. Ìgbà mélòó la fi fò sókè? Ìgbà mélòó la fi yín ọrùn sọ́tún, yín ọrùn sósì? Ìgbà mélòó la tó lè gbọ́n rí yégéyégéyégéyégé tá fi bẹ̀rẹ̀ fèdè fọ̀? Àwọn tí ó sì tú náà kúkú ti wà lẹ́gbẹ̀ẹ́, bó tiẹ̀ jẹ́ wípé ní táwọn sọ kọ́ láwọn ń tú. So ohun tí ìjọ ọrú wọn nílò ni ohun tí ẹni tí ń tú sọ, torí pé gèǹje ó ní ìfèdèfọ̀ alásọtẹ́lẹ̀ ìtàkọ̀kọ́. Hallelujah. Lẹ́yìn ìgbà tí Sọ́ọ̀lù sọ tẹ́lẹ̀, àgbọ̀mọ́ pé ẹ̀mí ìtúnbàlẹ̀. Ìwé Samuel kìíní orí 16 ẹsẹ̀ 14, 1 Samuel 4 16:14, ó wí pé ṣùgbọ́n ẹ̀mí, yes ma, ṣùgbọ́n ẹ̀mí Olúwa Ó fi Sọ́ọ̀lù sílẹ̀.
Ẹ̀mí búburú láti
Ẹyọ lẹ́yìn náà, ẹ̀mí búburú láti ọ̀dọ̀ Ọlọ́run wá ń yọ ọ́ lẹ́nu, ó ń yọ ọ́ lẹ́nu. Ṣe rí ohun tí bí ń sọ rèé o? Bí ẹ̀mí Ọlọ́run bá ti lè kúrò nínú ayé èèyàn, ẹ̀mí burúkú mi ó sọ̀kalẹ̀ tí ó máa dààmú ń tọ̀, tí ó máa yọ lẹ́nu. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ti pàdánù ẹ̀bùn ẹ̀mí mímọ́ nínú ayé wọn ló jẹ́ pé ní tó kù tí ń darí wọn ó ní iṣẹ́ àti ìwà ẹran ara. Bákan náà, mo wí pé ẹ̀mí Olúwa fi Sámsónì sílẹ̀. Ẹ̀mí Ọlọ́run ti lórí, ṣùgbọ́n nígbà tó yá tí ẹ̀mí Ọlọ́run rí pé tó èyí ọ̀yẹ́ lẹ́ni tá a bá gbé, ẹ̀mí ya kó angara rẹ̀, ó kúò nínú ayé Sámsónì. A rí ẹ nínú ìwé Àwọn Onídàájọ́ orí 16 ẹsẹ̀ 20. Ó wí pé Sámsónì sì wí pé àwọn Philistine, ìyàwó Sámsónì sọ fún pé àwọn Philistine dé. Sámsónì sì jí kúrò ní ojú oorun rẹ̀. Sámsónì wí pé, èmi ò jáde lọ bíi ti ìgbà ìṣáájú, kí èmi kí ó sì gbọ́n ara mi. Sámsónì ò sì mọ̀ pé Olúwa ti kúrò ní ọ̀dọ̀ òun. Èyí fi hàn pé kò sí ìdánilójú pé ẹ̀mí mímọ́ ń dúró pẹ́ nínú ayé àwọn ará májẹ̀mú láéláé nígbà náà. Bákan náà, ẹ̀mí mímọ́ fún ènìyàn, àwọn ará májẹ̀mú láéláé ní agbára, kìí ṣe ìwà mímọ́. Kìí ṣe kíni? Kíni fún wọn? Ń fún wọn ní agbára. Ń fún wọn ní agbára, kìí ṣe ìwà mímọ́. Ọ̀nà tí ẹ̀mí mímọ́ gbà ṣiṣẹ́ ní májẹ̀mú láéláé ó yàtọ̀ sí bí àṣírí ìfarahàn rẹ̀ ní májẹ̀mú titun. So ikú Jésù ti tù ú lójú. Ikú Jésù kíni? Ó tù ú lójú. Ikú Jésù ló mú kí ẹ̀mí mímọ́ ó rọ̀. Kọ̀rọ̀ tẹ́lẹ̀. Kò ṣe kíni? Kọ̀rọ̀ tẹ́lẹ̀ o. Ẹ jẹ́ kí n fún wa ní àpẹẹrẹ níta ìfìmọ̀ pé ẹ̀mí mọ́ ọ̀rọ̀ tẹ́lẹ̀. Bí Olúwa bá pe wòlíì rẹ̀ kan ní àkókò májẹ̀mú láéláé, Olúwa fún wọn ní agbára tí wọ́n fi ṣiṣẹ́ yẹn. Ẹ wá jẹ́ àwọn inú ayé Èlíjà. Hallelujah. Èlíjà ó pàṣẹ wípé ẹ kí òjò ó má rọ̀, ẹsẹ̀kẹsẹ̀ ó rí bẹ́ẹ̀. Ìgbò sì tó wù kí òjò ó rọ̀, ó tó pàṣẹ, òjò tó rọ̀. Ìyẹn nìkan tó kọ́ o. Lẹ́yìn ìgbà tí Èlíjà pé Ọlọ́run àwọn Báálì níjà, gbogbo wòlíì Báálì ó ní Èlíjà pa, ó fi idà pa wọ́n lórí òkúta kan. So lẹ́yìn ìgbà tí a gba wòlíì Èlíjà sókè, tí Èlíṣà bẹ̀rẹ̀ sẹ́rànṣẹ́ rẹ̀, àwọn ọmọ kan tó kàn ní bàbá parí kan tí òun kàn ń lọ náà bá ṣe láàrin ara wọn, 42 kọ́ ni, 42 nígbà apárí gòkè lọ, apárí gòkè lọ. Ẹn tí ẹ̀mí tó ṣẹ̀ṣẹ̀ gbẹ ẹ̀mí yẹn ni o, ọjọ́ tó gbà gangan ni. Hallelujah. Tí ẹ̀mí yẹn ṣe kíni tó ń rú nínú ayé wòlíì yẹn dẹ̀ wo ẹ̀yìn bá, ẹ̀yin ọmọ yìí, èmi ni apárí ẹ̀kọ́ tí ìyá yín ọ̀kọ́ yìí ẹ kọ́ lónìí, ṣùgbọ́n ẹ kọ́ lọ́nà tó lé ní o. Mo pàṣẹ, ẹ̀mẹ́mẹ́ máa yá lọ kó wá. Kéde ń kó wá? Ẹ̀yin abo bíẹ́rì tó wà ní ogún ẹ̀ máa bọ̀ tí èsè pò ló fi wọ́n bẹ́ẹ̀. God, àwọn abo kìnìún sì jáde láti inú igbó, wọ́n dẹ̀ pa ọmọ 42. Hallelujah. So ẹ̀mí mímọ́ èémú ní ṣiṣẹ́ ìrònú pìwàdà, torí pé ó jẹ́ ẹ̀mí agbára ní àkókò náà. Mo wá wípé a kò tún ènìyàn bí nípasẹ̀ ẹ̀mí mímọ́ ní àkókò májẹ̀mú láéláé. A kò wá sọ ọkàn èèyàn di titun lákòókò náà. Ẹ̀mí fún àwọn ará májẹ̀mú láéláé ní agbára fún iṣẹ́, kìí ṣe fún ìyípadà ọkàn. Fún iṣẹ́ ni, kìí ṣe fún ìyípadà ọkàn. Bẹ́ẹ̀ bá wo ìgbé ayé iṣẹ́ ìránṣẹ́ wòlíì Èlíjà, ọkàn mélòó ló mú wá? Ó ṣiṣẹ́ agbára ni, ẹ̀mí yẹn ṣiṣẹ́ agbára nínú ayé rẹ̀. Even àwọn wòlíì Báálì tó yẹ kó kó wá fólúwa, Kí ló ṣe? Ó pa wọ́n run. Sẹ́mi pé kápẹ́ àkókò orí ọ̀fẹ́ yìí ni ìntàsí ni pé ọyá ẹmọ̀ pé náà ti dàtọwọ́ wọn lẹ̀ bá ẹmọ̀ wí tẹ̀lé mi, èmé èmé lágbájá, mo fàyè mi fún Jésù, á mọ̀ wá sínú Kristi ni. Ṣùgbọ́n nígbà náà, tọ́ ọ bá ti ṣe tọ́lọ́run ọ̀fẹ́, ikú lèrè ẹ̀ṣẹ̀ rẹ̀. Iṣẹ́ tí ẹ̀mí mímọ́ ṣe nígbà náà nù. Bákan náà, mo wí pé ẹ̀mí yẹn ń fún wọn ní agbára fún iṣẹ́ tí Olúwa fẹ́ kí wọ́n ó ṣe. Tá bá wọnú ìwé Exodus 31:3, á torí irú iṣẹ́ tí ẹ̀mí mímọ́ tó bá ti síjì bò wọ́n tó fẹ́ kí wọ́n ó ṣe. Exodus 33:3. Bẹ́ẹ̀ni, sorry, 31 ni o, ìwé Exodus orí 31 ẹsẹ̀ 3. Exodus 31:3. Bẹ́síálẹ́lì ni o, Exodus ni o, 31:3. Yes.
Èmi sì fi ẹ̀mí Ọlọ́run kún un ní
Ẹ máa wo, Ọlọ́run fi ẹ̀mí Ọlọ́run kún Bàsíẹ́líẹ́lì ní ọgbọ́n àti lóye àti nímọ̀ àti ní onírúurú iṣẹ́ ọnà.
àti ní òye àti ní ìmọ̀ àti ní onírúurú
Ìtọ́nà fẹ́ lò fún un tó fi fún ní ẹ̀mí, ó fún ní ẹ̀mí agbára kó lè bá a ṣe iṣẹ́ tí ó fẹ́ lò fún. Gbé Míkà orí 3 ẹsẹ̀ 8, Míkà 3:8, Míkà 3:8. Ìwé Míkà orí 3 ẹsẹ̀ 8. Àwa tí PDF ẹ̀kọ́ yìí wà lọ́wọ́ yẹ ká ti mọ rí àwọn ẹsẹ̀ bílẹ̀, ká ti mọ sí wọn sílẹ̀. Míkà 3:8. Yes.
Ṣùgbọ́n nítòótọ́, èmi kún fún agbára nípa ẹ̀mí Olúwa
Ṣùgbọ́n nítòótọ́, mo kún fún wòlíì yẹn ni ẹ wòlíì Míkà, ó wípé mo kún fún agbára Olúwa nípa ẹ̀mí mímọ́ tó Olúwa fi fún mi
àti fún ìdájọ́.
Àti fún ìdájọ́. Ó ti tó, àti fún ìdájọ́. So àwọn wòlíì kọ̀ọ̀kan la rí wípé nínú àwọn wòlíì májẹ̀mú láéláé tí wọ́n ṣiṣẹ́, tí wọ́n ṣiṣẹ́ ìrìnsẹ̀ wọn dúró lórí ìgbàlà, kí wọ́n pe àwọn ọkàn tó ti lọ. Ara wọn láti rí wòlíì Jeremiah, wòlíì ẹlẹ́kún. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ẹ̀mí ìyá tó sí kúò lára wọn gbà Ọlọ́run bá rí pé wọn ò gbọ́, yóò tó gbé wòlíì míì dìde tí yóò nà wọ́n ní ẹgba ìdájọ́ Ọlọ́run. Lórúkọ Jésù, á dára fún wa o. Mo wí pé ẹ̀mí mímọ́ ń bà lé àwọn tí ó bá fẹ́ lò, kò sí fún gbogbo ènìyàn ní májẹ̀mú láéláé. Ẹ̀mí mímọ́ kò jẹ́ ti gbogbo ènìyàn. Àwọn tó wà fún ní májẹ̀mú láéláé ni àwọn wòlíì, àwọn adájọ́ àti àwọn ọba. Ó sì tó wà fún àwọn olórí tí Ọlọ́run mọ̀ọ́mọ̀ yàn. Tí a bá wo inú ìwé Númérì orí 11 ẹsẹ̀ 16, ẹsẹ̀ 21, ẹsẹ̀ 24 and ẹsẹ̀ 29, àwọn olórí tá a yàn, Ọlọ́run dá agbára ẹ̀mí rẹ̀ dà fún wọn. Tí a bá wo ẹsẹ̀ 16 yẹn, nọ́mbà 11:16.
Olúwa sì sọ fún Mósè
Olúwa sọ fún Mósè pé 70
ọkùnrin nínú
pé 70 àwọn ọkùnrin
nínú àwọn àgbà Ísírẹ́lì jọ sọ́dọ̀
sọ́dọ̀ mi, yes, ẹni tí ìwọ mọ̀ pé wọ́n ṣe àgbà àwọn ènìyàn àtolórí wọn,
àti olórí kí o sì mú wọn wá sí àgọ́ àjọ kí ó lè dúró níbẹ̀ pẹ̀lú
mú wọn wá ságọ́ àjọ kí wọ́n, hallelujah, kí wọ́n lè bá dúró níbẹ̀ pẹ̀lú rẹ̀. 70 ènìyàn. Kí wá ní Olúwa ṣe? Bá ń wẹsẹ̀ 21. Mósè wípé àwọn ènìyàn náà láàrin àwọn ẹni tí mo wà Wọ́n jẹ́ 30 ọ̀kẹ́ ẹlẹ́sẹ̀.
Àwọn ènìyàn náà láàrin àwọn ẹni tí èmi wà jẹ́ 30.
Yes.
Ìwọ sì wí pé, èmi ó fún wọn ní ẹran
Olúwa wò wá wípé, èmi ò fún wọn ní ẹran ní oṣù kan ọ̀tọ̀ọ̀tọ̀.
kí wọn kí ó lè máa jẹ ní
Ẹsẹ̀ 24. Mósè jáde lọ, ó sọ ọ̀rọ̀ Olúwa fún àwọn ènìyàn. Mósè wípé, yes, 70 ọkùnrin nínú àwọn àgbà ènìyàn, yes, ó pè wọ́n jọ dúró nínú àgọ́. Ẹsẹ̀ 25.
Olúwa sì sọ̀kalẹ̀ wá
Olúwa sì sọ̀kalẹ̀ wá nínú àwọsánmọ̀.
nínú àwọsánmọ̀, Ó sì bá a sọ̀rọ̀.
Olúwa bá Mósè sọ̀rọ̀.
Ó sì mú nínú
Ẹ máa gbọ́, ẹ wá wo ohun tí Olúwa ṣe. Yes.
nínú ẹ̀mí tó wà lára rẹ̀.
Olúwa wá mú nínú ẹ̀mí tó wà lára rẹ̀. Hallelujah. Mọ́bọ̀ Ọlọ́run tó fẹ́ ní iṣẹ́ tí ó rán àwọn 70 yẹn. Ẹ pé kí ló Olúwa ṣe? Ẹ̀mí tí ń bẹ lára Mósè pọ̀. Ọlọ́run wá mú lára ẹ̀mí tí ń bẹ lára Mósè, Ọlọ́run wá pín sí ara àwọn ènìyàn 70. Ṣé ẹ ti rí bí Ọlọ́run ṣe ń ṣe báyìí ní májẹ̀mú láíláí? Ní májẹ̀mú titun ní ìsìn, ẹ̀mí mímọ́ tó o bá ti gbà, ó ti gbà á.
Ó ti ṣe kí ni? Tó bá ti ta sí àgẹ̀rẹ̀, yóò mọ̀ bọ́ gbé, kò sì ní lọ. Ṣùgbọ́n tó bá ti ta sí àgẹ̀rẹ̀, torí pé kì í dúró níbi ìdọ̀tí, yìí ṣe ni yóò fi ayé onítọ̀hún sílẹ̀. So ọ̀rọ̀ Olúwa wípé Olúwa mú láti inú ẹ̀mí tara Mósè, ẹ̀mí Ọlọ́run tara Mósè, Olúwa pín fún àwọn 70 míì tó tún fẹ́ lò. Mo wá wípé ẹ̀mí mímọ́ mú àsọtẹ́lẹ̀ àti ìtọ́nisọ́nà wá ní àkókò májẹ̀mú láéláé. Orísun àsọtẹ́lẹ̀ ẹni tí ń fún wòlíì ní Ọlọ́run tí ń pín ẹ̀mí rẹ̀ fún wọn. Àwọn wòlíì òtítọ́ ní májẹ̀mú láéláé, bẹ́ẹ̀ bá ti gbọ́ báyìí lolúwa wí, ẹ mọ́ yiri ẹ̀ wò bí Olúwa ti sọnù. Àwọn àsọtẹ́lẹ̀ Èlíjà dúró, kò sí ẹnikẹ́ni tó jẹ́ fi ọwọ́ pa idà rẹ̀ lójú pé kò lè rí bẹ́ẹ̀. Èlíṣà sọ àsọtẹ́lẹ̀ pé níwòyí ọ̀la á ta ìyẹ̀fun kíkúnná kan ní sékélì kan, wípé kò pọ̀síbù, kò lè ṣeé ṣe. Kí á ní wòlíì Èlíṣà náà yá tó kéde wípé yóò rí bẹ́ẹ̀ lọ́la, ṣùgbọ́n ò ní jẹ́ ń bẹ̀. Ó sì rí bí wòlíì yẹ bó ti sọ. Ẹ̀mí mímọ́ mú àsọtẹ́lẹ̀ àti ìtọ̀nà wá fún àwọn ìránṣẹ́ Olúwa. Bí a bá wo ìwé Númérì orí 24 ẹsẹ̀ 2, nọ́mbà 24:2, ẹ rí bí ẹ̀mí Ọlọ́run ṣe wà, bó ṣe bà lé Bálámù nígbà tí Ọlọ́run fẹ́ lò ó, tí Ọlọ́run fẹ́ kó sọ̀rọ̀, tí Ọlọ́run fẹ́ kó sọ àsọtẹ́lẹ̀. Bálámù gbé ojú rẹ̀ sókè, ó rí i pé Ísírẹ́lì dúró gẹ́gẹ́ bí ẹ̀yà. Ẹ̀mí Ọlọ́run wá sára rẹ̀.
Ó bẹ̀rẹ̀ sí fi òwe rẹ̀, ó sì
Ó ti tó. Ẹ̀mí Ọlọ́run wá sára rẹ̀, ó wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ìwé Sakaraya orí 7 ẹsẹ̀ 12, Ọlọ́run sọ nípasẹ̀ ẹ̀mí rẹ̀ sí àwọn wòlíì. Àwọn wòlíì àìmẹ́jà àkàtórí àkókò wa. So Ọlọ́run bá wòlíì Sakaraya sọ̀rọ̀, Ọlọ́run mí sí nípasẹ̀ tó fẹ́ lò fún. Ní ìparí, bí ẹ̀kọ́ ìṣe ń lọ sí ìdánudúró, ẹ̀mí mímọ́ kò ṣe iṣẹ́ ìgbàlà ní májẹ̀mú láéláé gẹ́gẹ́ bí mo ti sọ, ṣùgbọ́n àwọn iṣẹ́ tí ó ṣe, ó dá lórí ìgbàgbọ́, ẹbọ, ìgbàgbọ́ àti ẹbọ. Bákan náà, ó dá lórí ìgbọràn sí òfin Mósè. Bí ẹ̀mí mímọ́ ṣe rìn ní májẹ̀mú láéláé nù, ó darapọ̀ mọ́ ìgbàgbọ́ àwọn ènìyàn àti ìrúbọ àti ìgbọràn wọn sí òfin Mósè. Ìwé orin Dáfídì orí 51 ẹsẹ̀ 11, ó wí pé, Olúwa, má ṣe gba ẹ̀mí mímọ́ rẹ kúrò lọ́wọ́ mi. Àwọn tó bá ní ní májẹ̀mú láéláé, a máa dìímú ṣinṣin kọ́mọ̀ bá ṣe kẹ́ni, kọ́mọ̀ bá bọ́. Èyí táwa náà ti gbà lórúkọ Jésù Kristi kò ní fi ayé wa sílẹ̀. Hallelujah.
Ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí ẹ gbọ́ yìí ló wá láti iléeṣẹ́ ìránṣẹ́ ìyìnrere orí afẹ́fẹ́, níbi tí Ọlọ́run ti ń lo ikọ̀ rẹ̀, olùkọ́ni àti ajínrere Ọlásùnkànmí Alábí Jésù ń bọ̀. Fún ìbéèrè tàbí ẹ̀yin fẹ́ darapọ̀ mọ́ WhatsApp group ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí orí WhatsApp nọ́mbà yìí: +2348124247703, +2348124247703. Jẹ́ kí oore ọ̀fẹ́ Jésù Kristu Olúwa wa kí ó máa bá gbogbo yín gbé. Àmín ní orúkọ Jésù.